Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó sọ wá di àsìkò yìí, ọba tó pa wá mọ́ nínú ewu, ọba tí ò jẹ́ ká di òkú.
Ọlọ́run bẹ.
A dúpẹ́ Ọlọ́run. Bàbá, a ti wà pẹ̀lú òjíṣẹ́ náà àlàyé, Prophet Michael Ọlọ́runbẹ ti ìjọ Lord God Ifẹ̀ tó wà ní Akíọdé ní ìpínlẹ̀ Èkó ń bí. Ibi tá a kó síbẹ̀ náà ti padà sí. Yorùbá náà sọ bẹ́ẹ̀ nípa ìran, ìmúṣẹ ìran tá à ń bá bọ̀, òun náà ni a tún padà sí lọ́sẹ̀ yìí. Ṣùgbọ́n ká tó wọnú ètò, ẹ bá kí àwọn ojú tó ń wò wá.
Lórúkọ ti Jésù Kristi ọmọ Ọlọ́run, ó ní mo gbàdúrà fún gbogbo ẹnikẹ́ni níbi gbogbo tẹ́ ń wò wá. Lórúkọ Jésù, ilẹ̀kùn ayọ̀ yín kó ṣí. Orin kan wípé, ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí, ọ̀run ti ṣí ilẹ̀kùn oore, ẹ̀mí mímọ́ làlà ṣe pé iṣẹ́ tó dá ikú lọ padà fọ́mọ. Tó bá rí bẹ́ẹ̀, gbogbo ojú tó rí mi níbikíbi lágbàáyé, ilẹ̀kùn ayọ̀ yín ṣí lónìí. Lórúkọ Jésù, ẹ ò ní ṣaláìní mọ́. Bẹ́ẹ̀ ni yóò rí, kára yín kó le títí. Jésù Olúwa wa.
Àmín, àmín.
Àmín.
Ìran ìmúṣẹ ìran náà là ń bá lọ. Ẹ bá nànà náà fáwọn èèyàn wa.
Ẹ ṣe.
Àwọn tó ti ń bá wa bọ̀.
Olótù, lórí ìmúṣẹ ìran apá kẹta lélẹ̀. Now, ìmúṣẹ ìran tí ẹ̀mí Ọlọ́run sọ sí mi lọ́kàn lónìí, òun ló ní ìran tí wọ́n máa ń sọ fún yàn, ìran tí àwọn alóore tàbí wòlíì tó máa ń sọ fún yàn. Now, ìran èké wà, ìran òdodo wà. Gbogbo ìran kọ́ ni ìran asán, kò yé yín?
Kò ní àìsí gbogbo ìran náà ní gbogbo ìran tó jẹ́ tẹ̀mí mímọ́.
Kò dẹ́ ṣe gbogbo ìran ní gbogbo ìran ẹ̀mí mímọ́, kò yé yín sà? Àwọn ìran kan wà tó yẹ pé ìran kárí mi. Ṣe wá rí àwọn èèyàn fúnra wọn náà máa ń ti àwọn ènìyàn asán kan sọ ìran asán fún wọn. Tí Bíbélì sọ pé a máa ń fi ẹ̀mí dán ẹ̀mí wò, oníkálukú ala ní ẹ̀mí nínú. Tí wọ́n bá ń sọ ìran fún ẹ, tó bá farabalẹ̀, ara máa sọ̀rọ̀ fún ẹ pé òtítọ́ ló ń sọ, irọ́ ló ń sọ. Má dẹ̀ ja ẹ̀mí ẹ̀ níyàn. Mo ń sọ̀rọ̀ fún arábìnrin kan ní ìjọ kan, mo ní, "Ah, mo rí yín pé ẹ wà nínú àìsàn burúkú burúkú báyìí báyìí." Ó ní kò sí nǹkan tó ṣe wọn o, pásítọ̀. Ah, mo ní ẹ̀yin ni mo rí tẹ́ wà lórí ẹní, mo rí pé wà lórí ẹní àìsàn, mo rí yín, ẹ wo, ẹ lọ gbàdúrà o. Ó ní kò sí nǹkan tó ṣe òun. Mo ní ó dà, Ọlọ́run á gbàdúrà yín, ọkàn yín á balẹ̀, ẹ ṣùgbọ́n ẹ gbàdúrà. Ihun tí mo fojú mi rí kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ó ní ọ̀tọ̀ ní nǹkan tóun bá wá. Mo ní kí ni nǹkan tẹ́ ẹ bá wá? Ó ní nǹkan tóun bá wá ni pé ẹ báyìí báyìí báyìí. Mo ní ok. Mo ní ẹ gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan náà, ẹ lọ bá wòlíì yín ní church yín, ẹni kan gbàwẹ̀, kan gbàdúrà, kẹ́yìn náà gbàwẹ̀. Ihun tí mo rí ò dáa, mo rí ìjì tó ń jà. Mo ní ṣé ẹ mọ̀ pé àwọn èèyàn kan wà tó yẹ pé òkú ayé wọ́n wà lórí ìdúró báyìí, kò sí ní tó ṣe wọ́n, ṣùgbọ́n wọ́n ti dẹni ilẹ̀. Àwọn kan wà tó yẹ pé wọ́n rìn káàkiri ṣùgbọ́n wà nú àìsàn. Mo ní irú wọn lè jẹ́. Mo rí pé wà nú àìsàn tó ní agbára. Bàbá, lẹ́yìn oṣù 3 lárábìnrin yẹn padà wá, ló wá bẹ̀rẹ̀ sí, ah, ó náà ń wá gbogbo ọ̀nà láti débí, ó náà ń wá gbogbo ọ̀nà láti débí. Ìgbà tó máa fi dé gan, ṣùgbọ́n èṣù yẹn ò gbà láyè. Gbogbo nǹkan yìí ó sì lé sí lára táwọ̀ ẹ̀ ti pé méjì. Mo ní ẹ ra mà ń dáadé, ẹ̀ mọ̀ mí mọ́. Ó ní ẹ sọ fún mi pé mo ṣàìsàn, pé mo wà nú àìsàn. Mo ní mi ò ṣàìsàn. Ó ní ṣe rí níjọ́ tí mo ẹ̀ ń bá mi sọ̀rọ̀, ó ní ara ti ń yún mi ó tójọ́ 3. Ó ní ẹ dẹ̀ sọ fún mi pé mo wà nú àìsàn fún bíi jọ́ 3, pé mo sọ pé mi ò sí nú àìsàn. Ó ní mo kàn ń díbọ́ ni o. Ó ní àti pé mò ń wò pé ìyẹn kọ́ ni mo bá wá. Ó ní bàbá òun rí ikú òun tún padà. So ọ̀pọ̀lọpọ̀ ní ìran míì tó yẹ pé àwọn èèyàn fúnra wọn, wọn kì í Ẹ̀hẹ́n, wọn kì í ṣe olóòótọ́ lórí ẹ̀ tó bá sọ fún yín.
Ọ̀kì lákàsí.
Wòlíì ní kẹ́ ẹ wò àti ẹ̀mí tó ń bá lò, ẹni tó ń sọ ìran sí gbogbo àgbáyé, ẹni tó ń sọ ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, mi ò lè sọ tẹ́ni wí ẹ o. Láti ìgbà Yar'Adua Lẹ́sẹ̀ láti ìgbà bàbá Abíọ́lá Moshood Káṣímáwò ni mo ti sọ ìran ní LTV pé Káṣímáwò ní ìbò tí wọ́n dì yìí o. Kán tó di ìbò yẹn, mo ní mo rí tán kọ Káṣímáwò. Ẹ̀dọ́nà, ṣé bu Abíọ́lá, ṣé Káṣímáwò kọ́ ni? Mo dẹ̀ sọ láti ìgbà Yar'Adua, mi tí ìparọ́ kan pé mo ṣe mistake kan rí pé president tó máa jẹ ni, president tó máa jẹ ni, president tó máa jẹ ni, títí kan bí mo ṣe ń sọ̀rọ̀ lónìí. Ẹ̀dọ́nà, ṣé kò tiẹ̀ jẹ́ kórílẹ̀-èdè yìí tiẹ̀ ti wá mọ̀ pé tèmi gun ò bá tiẹ̀ jẹ́ ènìyàn Ọlọ́run now, ènìyàn ọ̀rọ̀ tí mo jẹ́, tí mi ò ṣe, tí ó yẹ pé atamátàsé tí mò ń sọ tí ò tí yẹ̀ yìí, tí mi ò ṣe mistake kan lọ́jọ́ kan, kò tí ì jẹ́ kán mọ̀ pé lótìtọ́ ènìyàn Ọlọ́run ni mo jẹ́, ni kì í ṣe ènìyàn rọ́. Ìyẹn number one. Now, nígbà tẹ́ Ebola máa jáde, mo sọ date pé àìsàn kan máa gbé jáde látẹnu ìjọba, mo ní wọ́n máa sọ lórúkọ. Nígbà tí COVID-19 máa jáde ní on the first ọdún yẹn, ní gbogbo àgbáyé ni mo sọ sí gbogbo pépà ipe tó bá di oṣù March, àìsàn kan ti orílẹ̀-èdè mẹ́ta bọ̀ lágbàáyé, ó máa yọ gbogbo orílẹ̀-èdè ayé lẹ́nu, ṣùgbọ́n March ló máa wọ Nàìjíríà. Wọ́n máa sọ lórúkọ kan. Àìsàn yẹn ó máa wà bí akọ ibà, á máa rẹ èèyàn, àwọn èèyàn máa gbóná, àwọn èèyàn máa gbóná, orí á máa fọ́ wọn. Mo sọ àìsàn yẹn, mo sọ bó ṣe máa ṣiṣẹ́. Mo ní akọba ni, mo náà máa sọ lórúkọ. Mo ní kò tí ọ̀dọ̀ Ọlọ́run wá, mo ní àwọn èèyàn náà ṣiṣẹ́. Mo ní ó dẹ̀ máa yọ ọ̀pọ̀lọpọ̀ ìlú lẹ́nu. Mo ní nípasẹ̀ rẹ̀, wọ́n á máa ta oògùn kan nígbẹ̀yìn, wọ́n á máa introduce àwọn oògùn kan tí gbogbo àgbáyé máa máa rà. Ń gbòòyà ó tó gbà kan, àwọn ND mi mọ bẹ́ẹ̀ kí tiẹ̀ lórúkọ wọn. Wọ́n Ẹ̀hà, bóyá NAFDAC, bóyá wọ́n sọ, wọ́n test mi pé kí n má sọ̀rọ̀ mọ́.
NAFDAC. Ok, NCDC.
NCDC, wọ́n ní kí n má sọ̀rọ̀ mọ́ wípé nǹkan tó ń pa gbogbo ayé, mò ń sọ pé àtọ̀dọ̀ Ọlọ́run kọ́ ló ti wá, àtọ̀dọ̀ Ọlọ́run kọ́ ló ti wá, àtọ̀dọ̀ Ọlọ́run kọ́ ló ti wá. Bọ́lọ́run ti ń bẹ títí díẹ̀ sìn, mo sì ń sọ lọ, àtọ̀dọ̀ Ọlọ́run kọ́ ló ti wá. Àwọn èèyàn náà ṣiṣẹ́, àwọn èèyàn tó wà níbi gíga. Bó bá wùn yín kẹ́ ẹ gbàgbọ́, tó bá wùn yín kẹ́ ẹ má gbàgbọ́, wọ́n ti fi jẹ nǹkan tán fẹ́ jẹ, wọ́n ti fi rówó tán fẹ́ rí. Ìlú tí ò bá dẹ̀ ti support wọn, wọ́n á dojú ogun yẹn kọ ìlú yẹn. Abẹ́rẹ́ lásán ni tán máa fi sáwọn èèyàn lára, tán dẹ̀ máa spread yẹ. Tán bá dẹ̀ spread yẹ tán, wọ́n á dẹ̀ cure ẹ̀, àwọn tán fẹ́ kán cure. Ihun tí mo mọ̀ dájú ni, ẹ̀mí Ọlọ́run ló sọ fún mi. Ádá àwọn èèyàn gbàgbọ́, ádá àwọn ò gbàgbọ́. Mo ti sọ kó tó ṣẹ, January 1st mo ti sọ, tí gbogbo pépà dẹ̀ gbé. So fún díẹ̀ yìí, mo mọ ohun tí mo ń sọ. Tẹ́mi Ọlọ́run bá ń bá mi sọ̀rọ̀, ó kọjá ìjọba ayé. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, ṣe rẹ́mi Ọlọ́run rí? Ṣe gbẹ̀mí Ọlọ́run gbọ́? Ìjọba ayé nìkan ní gbogbo yín gbójúlé. Mọ́tò, ilé, ipò, ó tán, kẹ̀dẹ̀ máa pàṣẹ. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tẹ́ẹ̀rí, ṣùgbọ́n arán èmi wá látọ̀dọ̀ ẹni tẹ́ẹ̀rí fún ìgbàlá gbogbo ènìyàn. Ẹni tó bá létí kó gbọ́ nǹkan tí ẹ̀mí sọ fún ìjọ, gẹ́gẹ́ bí ìwé Ìfihàn orí 3 ẹsẹ̀ 6 tó wí. Ẹni tó bá gbọ́n kó gbọ́ nǹkan tí ẹ̀mí sọ fún àwọn ìjọ. Ihun tí mo bá sọ, tí mo bá rí, tí mo bá sọ, bẹ́ẹ̀ ló máa rí, nítorí pé kò ń ṣe wípé mo pinnu nǹkan yẹn láti sọ, bí kò ń ṣe nǹkan tí wọ́n sọ fún mi láti inú ẹ̀mí, tí mo dẹ̀ dá mi lójú pé ẹni tó ń sọ̀rọ̀ yìí fún mi, òun kì í ṣe ènìyàn, Ọlọ́run ni. Now, mélòó mélòó ìran tó wá ti sọ fún ẹ tí ò wá sí ìmúṣẹ? Ọ̀pọ̀lọpọ̀ ń káràmásìkí ìrànyàn wẹ arábìnrin yẹn, tí ò bá ń ṣe pé wọ́n dù ú, àti pé mo ti wọ́n ẹ pé lọ bá wòlíì ẹ o, èmi kì í sọ̀rọ̀ kí n máa purọ́ o. Nǹkan fi hàn mí ni mo sọ. N tí mo dẹ̀ sọ, mo dẹ̀ nígboyà nínú ẹni tó fi hàn mí pé bẹ́ẹ̀ lórí. Now, kí ló wá dé táwọn èèyàn wá ka nǹkan kún? Kí ló wá dé táwọn èèyàn ka nǹkan kún?
Ẹ ka ọ̀rọ̀ Ọlọ́run kún, ẹ gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, ẹ di ọ̀rọ̀ Ọlọ́run mú. Tán bá sọ ìran fún ẹ, ṣiṣẹ́ lórí ẹ̀. Tó o bá tiẹ̀ rí wòlíì tó máa sọ fún, tó o rí nǹkan tó máa ṣe, má sọ pé pneumonia kan bẹ ẹjà, fìtìníà ń bẹ ẹjà, takania ń bẹ ẹjà. Bẹ̀rẹ̀ sí í gbàwẹ̀. Tó o bá tiẹ̀ mọ nǹkan tó máa ṣe, tó o bá dẹ̀ ti gbàwẹ̀ tán, kó o tó break, kọ́kọ́ lọ ṣètọrẹ àánú. Lọ gbàwẹ̀. Tó bá fẹ́ káwẹ̀ gbà, gbogbo ẹni tẹ́ máa ń gbàwẹ̀ láyé, tó o bá ṣe ìtọrẹ àánú sí àwẹ̀, àwẹ̀ yẹn ò ní gbà dáadáa. Àwọn èèyàn dẹ̀ máa máa press ẹ. Àánú ló dáa jù. Àánú òun ló dáa jù. Fún aláàánú lèmi ó farahàn ní aláàánú, fún ọlọ́kàn wíwọ́ lèmi ó farahàn ní òmùrú. Ẹlòmíín wà lórí òkè, a máa gbàwẹ̀ bí kínní, irun orí ẹ̀ ti dìkan bí igi. Wọ́n á rò pé yẹn ní fashion. I'm telling you, asán lásán ni. Ohun ayé ń báyé lọ. Tó o bá gbàwẹ̀, tó o bá gbàdúrà, tó o dúró lórí òtítọ́, kò sí nǹkan tí Ọlọ́run tó máa bẹ Ọlọ́run tí Ọlọ́run ò ní ṣe fún ẹ. Tó o bá tún ní ìtara àti máa ṣe rere fọ́mọlàkejì ẹ, kò sí ìran tó máa ní láyé tí ò ní wá sí ìmúṣẹ. Wọ́n lè ba ẹjà lórí ìran ẹ o, wọ́n lè halẹ̀ lórí ìran ẹ o, ṣùgbọ́n nígbẹ̀yìn ìwọ ló máa borí wọn. Bó ti nǹkan pọ̀ tó, wàá borí wọn. Ó jẹ́ ọ̀tá lé ìyá, ó jẹ́ ọ̀tá lé bàbá, ó jẹ́ ọ̀tá inú ìjọ, ó jẹ́ ọ̀tá àdúgbò, ó jẹ́ ọ̀tá tó yẹ pé ó ń lara ògo ẹ, ó jẹ́ ọ̀tá nínú ọ̀rẹ́, ó jẹ́ ọ̀tá nínú ibiṣẹ́. Àwọn yẹn ni òfin kì í jẹ́ kí ìran wá sí ìmúṣẹ. Ó jẹ́ ọ̀tá níyàwó, ẹlòmíì fẹ́ yàwó ẹ̀ lọ́tà, tóun á máa ṣe oríṣiríṣi, tá fẹ́ so ọkọ ẹ̀ mọ́lẹ̀ pé wọ ẹran mi ni ẹ, nǹkan mi ni, nǹkan mi ni. Ìyá mi so ọmọ ẹ̀ mọ́lẹ̀ fúnra rẹ̀, nǹkan mi ni, kò sẹ́ni tó kàn, èmi mo ṣáà sọ títí tó fi dàgbà. Ẹ bẹ́ẹ̀ kò ní rọ́kọ fẹ́. Èmi mo sọ bẹ́ẹ̀, ó ti gbómi lẹ́nu, kò ní ráya fẹ́. Téèyàn bá ti ní àwọn òpònú àgbàlagbà bẹ́ẹ̀ lọ́wọ́, òpònú nírú wọn, àwọn àgbàlagbà àgbàyà, òpònú àgbàlagbà, wọ́n wà nínú ẹ̀gbọ́n, wọ́n wà nínú ọ̀gá tí òun fẹ́ kọ́mọṣẹ́ kò gbérí. Tí wọ́n bá ti nírú àwọn òpònú bẹ́ẹ̀ lọ́wọ́, kò sórúkọ méjì tó máa fún wọn, àgbàyà àti òpònú nírú wọn. Àdúrà ló máa fi ṣẹ́gun wọn. Bẹ́ẹ̀ ni, ìgbésẹ̀ ló máa fi ṣẹ́gun wọn. Ìgbésẹ̀. Ẹlòmíì ò mọ̀ pé tán bá ti fi àmì sí òun lára, àmì yẹn ni kò ń jẹ́ kí òun pàdé aláàánú. Gbogbo ibi tó bá dé, àmì yẹn máa lé olóore sáni. Tó lóore bá jìnnà sọmọ oníran, báwo ni ìran ayé ṣe fẹ́ wá sí ìmúṣẹ? Ṣebí àwọn olóore yẹn náà máa gbé ìran ẹ sókè. Ṣùgbọ́n nígbà tán ti ń lé àwọn olóore kúrò lára ẹ, báwo ni ìran ayé ṣe fẹ́ wá sí ìmúṣẹ? Ẹ èèyàn kan lọ́lọ́run máa lò fún yàn láti gbé ìran yẹn sókè. Bẹ́ẹ̀ ni, nígbà táwọn èèyàn yẹn bá tẹ sákò láyé ẹ, báwo ni ìran ayé ẹ ṣe fẹ́ wá sí ìmúṣẹ? Ìdí nìyẹn tí mo fi ń sọ fún ẹ pé ìran tán bá sọ fún ẹ, falẹ̀ mọ́. O ti ń gbọ́, ó náwó lọ́wọ́, falẹ̀ mọ́ o ti ń gbọ́. Kẹ́ni tí wọ́n sọ fún kó máa náwó lọ́wọ́, kó má lọ falẹ̀ mọ́, kó má gba ẹ̀tọ́ ẹ̀ lọ́wọ́ ẹ̀. O ti ń gbọ́, o máa kọ́lé láyé, falẹ̀ mọ́. O ti ń gbọ́, ipò máa níyàwó, ó jẹ́ kó o ti bímọ, wọ́gán ti ń fìlì ẹ̀, kó ti ń pẹ́jù ní ọkọ, falẹ̀ mọ́. Èmi àdúrà tí màá kàn gbà fún ẹ ní pé Ọlọ́run á darí ẹ síbi tó dáa. Ọlọ́run ò ní darí ẹ sọ́dọ̀ àwọn èèyàn lásán. Ọlọ́run ò ní darí ẹ sọ́dọ̀ àwọn 419. Ìyẹn ló kún gbogbo ayé nísìn. Nítorí bẹ́ẹ̀ ni gbogbo àwọn èèyàn máa tó bá ti wá di pé òun bá wọn sọ̀rọ̀ Ọlọ́run, wọ́n á máa wá fojú 419 yẹn, wọ́n á máa béèrè rubbish question, bíi pé gbígbà tí ẹ pé 419 ń bá wọn sọ̀rọ̀. Táwọn 419 bá dẹ̀ ń bá wọn sọ̀rọ̀ tán, pákéjì irọ́ fún wọn, wọ́n á máa pọ́n 419 yẹn lé. Instead of kán fẹ̀mí jagun bí ọmọ Ọlọ́run, kán fi ẹ̀mí jagun, kẹ́mi sọ̀rọ̀ fún ẹ̀mí, kán rí i pé ẹ̀mí Ọlọ́run ló ń bẹ nínú eléyìí. Tó bá ti ń sọ tó ń ṣe, ẹ̀mí Ọlọ́run kì í purọ́, kì í ṣèké, kì í dẹ̀ ń sọ àsọdànù. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹ̀bùn ahọ́n ni, tàbí ẹ̀bùn orí ni, tàbí ẹ̀bùn ọgbọ́n ni, asán lásán ni. Ṣùgbọ́n tó bá jẹ́ ti ọlú Ọlọ́run ni, èèyàn ò lè já sásán, èèyàn ò dẹ̀ lè já sófo. Mo fẹ́ sọ fún ẹ lónìí, ìwọ tó ń sọ ìran fún ẹ, bóyá olórí òkè wọ́n sọ ìran fún ẹ, ìran méjì ló wà o, ìran asán àti ìran òdodo. Ṣùgbọ́n tó bá sọ ìran asán fún ẹ, tó o bá falẹ̀ mọ́, o possible kó padà di òdodo. Tó bá sọ ìran òdodo fún ẹ, tí o bá jù sílẹ̀, ó possible kí ìran òdodo kó di asán mọ́ ẹ lọ́wọ́. Nítorí náà ni téèyàn bá ní òun díjú fẹ́ni búburú, ẹni rere máa kọjá lẹ́gbẹ̀ẹ́.
Èyí tí ò ní mọ̀. Fún díẹ̀ yìí, mo fẹ́ jẹ́ kó o tètè bẹ̀rẹ̀ sí gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, kó o bẹ̀rẹ̀ sí kóná mọ́ ìran ẹ. Wá wò, èmi ò fún ẹ ní ọ̀nà kan tí o lè tó possible. Tó bá pe nọ́mbà mi, màá tún wá fún ẹ ní ọ̀nà kan. Wo ìmọ́lẹ̀ tó wà lọ́wọ́ mi. Ìmọ́lẹ̀ yìí, agbára Ọlọ́run ni. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ti ṣoríire ńbẹ̀. Àwọn kan ní January nípasẹ̀ ìtàntàn ìmọ́lẹ̀ yìí, December, 21 days lọ́lọ́run fún wọn, wọ́n ti lu àlùyọ, wọ́n ti ṣe rere. Àwọn kan, wọ́n ra mọ́tò fún mi báyìí báyìí báyìí. Fúnra wọn ni wọ́n ra mọ́tò tí wọ́n fi mọ́tò náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èmi kọ́ ni mo pè wọ́n, àwọn náà sọ pé prophet, àwọn wà nù ẹni tó lo ìmọ́lẹ̀ yìí. 7 years táwọn ti gba contract ni, 4 years táwọn ti ta, táwọn ta ilé àwọn l'Àbújá, táwọn ná, táwọn ti rí mílíọ̀nù gbẹ̀yìn rí, tí àwọn òun dẹ̀ ti lọ sílùú London láti 4 years pẹ̀lú àwọn ọmọ òun, jókòó sí Nàìjíríà, òun ò rí contract kankan. Mo ní a rí contract kó tó pé 40 days. 40 days ni mo sọ o, 40 days ò tí ì lu o. Fúnra rẹ̀ ló pè mí, ó ti sọ pé tó bá rí bẹ́ẹ̀, àwọn kan wà tẹ́ wọ́n máa ń san oore, wọ́n máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mọ́tò ló fi dúpẹ́, ó fi odidi mọ́tò ó dúpẹ́. Ìwọ tó máa ń ṣe lóore tó dúpẹ́, ó ṣe ṣe pé àìdúpẹ́ ni ò jẹ́ kí n ran ayé ẹ̀ kó ṣe. Wá gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ máa tán, tẹ́ tan ìmọ́lẹ̀ yìí láti last year, tẹ́ tún máa tàn ní this year, gbogbo yín lè máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wá wò, tó bá wá dúpẹ́, kó mọ̀ pé orí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nínú ayé ẹ̀ ni, kó mọ̀ pé ọ̀nà ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí là, kó mọ̀ pé ayé ẹ̀ bẹ̀rẹ̀ sí dáa, kó mọ̀ pé ìgbésí ayé ẹ̀ bẹ̀rẹ̀ sí dọ̀tun. Torí miracle destiny candle tó dé lọ́ọ̀ mi, kò sí ní tó máa fi béèrè láyé tó ní rí. Lórúkọ Jésù, ọ̀run á lò fún ẹ. Tẹ́mi ẹ bá ti dàpọ̀ mọ́, pè mí, màá tọ́ ẹ sọ́nà bó ṣe máa dọ́dọ̀ ẹ, bóyá through DHL, kò bá jẹ́ ní overseas, kò bá jẹ́ ní Nàìjíríà yìí, kò síbikíbi lágbàáyé tí mi ò lè send ẹ̀ sí ẹ. Má dẹ̀ jẹ́ kọ́wọ́ ẹlòmíì kan. Ìwọ tó ní, ìwọ ni kó o mú. Lórúkọ Jésù, yóò dára fún ẹ. Àmín. Mo á fi àsìkò yìí sọ̀rọ̀ fún, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ránṣẹ́ ránṣẹ́ mi lọ́wọ́, tẹ́ ń jẹ́ kí n lè máa jáde nígbà gbogbo, nítorí pé mi ò ta gúgúrú, mi ò tẹ̀pà, ṣùgbọ́n ìrànlọ́wọ́ yín ń ṣiṣẹ́ agbára. Látòní, ojú òní tì yín o. Ìdá itọ́ kì í dá orí ahọ́n, ìdá irun kì í dá orí, ìdá èékánná kì í dá ọwọ́, ìdá owó ò ní dá yín o. Ẹ ní sọmọ nù, ẹ ní sọ aya nù, ẹ ní sọkọ nù, ojú òde ní tì yín. Bẹ́ẹ̀ ló máa rí. Gbogbo ìgbà tí ọ̀tá bá ń lépa yín, ẹ̀yin lẹ ó máa borí rẹ̀, tẹ́ ó máa di aṣẹ́gun, tẹ́ ó ju aṣẹ́gun lọ nípasẹ̀ Kristi. Àdúrà tí mò ń gbà yí, àṣẹ ni mò ń pa. Bí mo ti ń sọ yìí, wo olúgbòhùn àṣẹ ló wà lọ́wọ́ mi. Kò sí ẹnikẹ́ni tó máa fi gbàdúrà láyé táwọn ọ̀run ò ní gbọ́ tiẹ̀. Bí mo fi ń ṣe ń pàṣẹ sínú ayé ẹ̀, bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù. Wá gbọ́, mo fẹ́ kẹ́ ẹ tún wá ràn mí lọ́wọ́ gidi lásìkò yìí fún àwọn apó yẹn àtàwọn aláìní, nítorí pé ó ti di gẹ̀gẹ̀dígẹ̀ tẹ́ pé Ọlọ́run jẹ́ kágbára ka. Ẹ jọ̀ọ́, ẹ̀yin náà rí pé ní lọ síwájú bẹ́ẹ̀ ṣe ń ṣe. Ẹ jọ̀ọ́, ẹ má dúró rárá. Àti iṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run gbélé mi lọ́wọ́ lọ́dún yìí láti ṣe ìsọjí ìta gbangba. Ìsọjí ìta gbangba yẹn ni mo fẹ́ jẹ́ lọ́wọ́lọ́wọ́ bí mo ti ń sọ̀rọ̀ yìí. Màá sọ nọ́mbà àkáǹtì mi. Ẹ jọ̀ọ́, jẹ́ kẹ́mi Ọlọ́run dàpọ̀ mọ́, kó bẹ̀rẹ̀ sí bó ṣe ń dá sí ní ilẹ̀kùn ayọ̀ ń ṣí fún ẹ. Bó ti nǹkan náà há mọ́ ẹ tó, ọ̀nà á là fún ẹni. Bí ọwọ́ ẹ ṣe ń wọnú ẹ, bó ṣe ń sapá tó kọ́wọ́ ẹ wọnú ẹ, bẹ́ẹ̀ ni ìwọ tó bá dẹ̀ jẹ́ pé ọ̀run fún ẹ lágbára láti gbé gbogbo ẹ, pè mí. Prophet, kí lẹ fẹ́ ṣe lórí ìsọjí tẹ fẹ́ ṣe yẹn? Màá ṣàlàyé fún ẹ kó o ti mọ̀ pé ojú òní tiẹ̀, bójú ti gbogbo èèyàn, ojú òní tiẹ̀, bí àjẹ́ gbogbo èèyàn, ìyà òní jẹ́. Mò ń fẹ́ ìrànlọ́wọ́ yín fúnṣẹ́ ìránṣẹ́ yẹn. A ní ìdí ẹ̀ báyìí báyìí báyìí, kí Ọlọ́run kó sọ di oore fún yín ní orúkọ Jésù Olúwa wa. Màá sọ nọ́mbà náà. First Bank, Michael Ọlọ́runbẹ Lawal, 3116216778. Nọ́mbà ayọ̀ yẹn nìyẹn, nọ́mbà oríire yẹn nìyẹn, nọ́mbà lọ síwájú yẹn nìyẹn, nọ́mbà ògo yẹn nìyẹn, nọ́mbà agbára yẹn nìyẹn, nọ́mbà ìṣẹ́gun yẹn nìyẹn. Tó o bá ti ń fi sí, bẹ́ẹ̀ ni ilẹ̀kùn àìnú á máa ṣí fún ẹ. Tó o bá dẹ̀ pè mí nípa ìmọ́lẹ̀ yìí, màá send ẹ̀ sí ẹ níbikíbi tó wà. Máa pè mí báyìí, yóò dára fún ẹ. O lè pe nọ́mbà mi 07036038757. Lẹ́ẹ̀kan sí, 07036038757 àti 09135642057.
WhatsApp number mi nìyẹn, 09135642057. Àwọn nọ́mbà ayọ̀ ẹ nìyẹn. Bó bá ṣe ń pè mí, èmi ni máa gbé, tí màá súre fún ẹ, tí màá dẹ̀ darí ẹ. Mo kí wa pé ìfẹ́ ni o, yóò dára fún wa. Jésù Olúwa wa.
Àmín, àmín ní orúkọ Jésù. Gbogbo apáta náà ni yóò dára fún ẹ̀yin náà. Yẹ ká ran iṣẹ́ Olúwa lọ́wọ́ kí Ọlọ́run kó lè ran àwa náà lọ́wọ́. Iṣẹ́ Olúwa kò ń ṣe àṣedànù. Iṣẹ́ Olúwa lọ́wọ́, ìwọ náà rí i pé wàá rí ọwọ́ Ọlọ́run ní ara rẹ̀. Asúndáná ó tún dijọ́ mi, ire o.